Wà láti meeting ò ní kọjá 2 hours àbí ìwọ lé.
Ẹ jọ lálọ́, mi ò rò pé wà wíwẹ̀ pé èyí ni ọjọ́ Monday, èyí ni ọjọ́ Ajé, ó yẹ kó lóye tí wàá ń fẹ́ 2 hours báwo.
Ẹ wo bí ẹ yẹ sọ fún ìtàwé ṣé ẹ rí ọ̀rọ̀ tó bá gbọ́dọ̀ ẹ̀ ẹnì kí ẹ sọ lójú ajé òní ọjọ́ ajé kẹ́lẹ̀ bọ́rọ̀ yẹn ó ká mi lórí important. Mo ti fẹ́ sọ, mo ti fẹ́ sọ̀rọ̀ ẹ lónìí. Ẹ a máa sáwọlé méjì ń dà, àwọn wóróworó méjì kan ń dà.
Ẹ wo, ẹ ṣe ń tẹ bá fẹ́.
Àárí àwọn ẹ̀sọ́ ilé ìjọba fẹ́ sọ.
Ẹ wo ẹ ní sùúrù, ǹjẹ́ ìwọ́n bí ẹ̀rọ lọ́mi kọ̀ọ̀kan mi tí gbogbo àwọn tenant mi ọ̀bá pé ń lè ṣèpàdé kankan àbí yóò lé ń lè ṣèpàdé kankan.
Báyìí ní ìṣèǹkan mi ò sì
Mo fi yí padà sẹ́yìn mi mo sọ pé kọ́lọ́ fa bírèkì yín lẹ̀ ni ṣé ìbá òbí yóò fi kọ́lé kẹ́ máa gbénú ẹ̀ tẹ́ fẹ́ ti gbọ́dọ̀ mi ẹ wá sí kíní sí. Olówó lè jòrò kan kí wọ́n fọ̀ jágun mọ́ tẹ o. Ẹ dákun o, ẹ náà ló ṣe jókòó pé mo wá sọ̀rọ̀ fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Lẹ́yìn náà bá ti wo bọ́lọ̀ ṣe tó lé ayé wa, ẹ lè borí bẹ́ǹsì lẹ́wà orí àga kọ̀ọ̀kan lè ní àtúntò mi wà.
Àgbo ń ṣe, àgbo ń ṣe kí ni kì í ṣe ní pápá.
Kẹ́ ẹ lè jẹ́ kórí.
Ẹ kúrò mẹ́wàá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ kọjá.